Yorùbá, ẹ kíyè sára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi bá rèrè.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Yorùbá, ẹ kíyè sára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi gbá rèrè lọ.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Ẹni tó bá létí ó gbọ́hun tí ẹ̀mí ń sọ o. Yorùbá, àkókò tí tó ẹ̀ta gírí.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Pásítọ̀ òfúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra màlógún àgbà o.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Gẹ́ngẹ́ báyìí ní síwájú ijó àgbọ̀nsalẹ̀ lónìí ọ̀wù ọ̀wù. Ọmọlúkà mo tún dé láti forí ewì kìlọ̀ ìwà fọ́mọ aráyé. Ọmọ òkòrókòró lógun sá, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo, ọmọ ọlọ́kà fòkúta rìgìdì bógun jà. Yorùbá bọ̀ wọ́n ní bí ò bá nídìí obìnrin èyí jẹ́ kúmólú. Èrèdí rẹ̀ tẹ́ ẹ fi ń gbọ́ mi lákọlákọ, ẹ súnmọ́ bí ẹ wá gbóhùn lẹ́nu mi, ọmọ ọlọ́kà afọwọ́ èdè nàmọ́ bí ọ̀rẹ́. Yorùbá, ẹ̀yà ńlá kan tọ́lọ́run dá lọ́nà ọ̀tọ̀ tó sì fi ohun gbogbo kẹ́. Ilẹ̀ Yorùbá gangan nílẹ̀ tó ń ṣàn fún wàrà tó yin. Ẹ̀rí ń bẹ wà láyì. Tó bá jẹ́ tọgbọ́n atayọ kétékété. Gbogbo àgbà ńlá ayé ló ń wárìrì fún ẹ̀yà Yorùbá. Amẹ́ríkà, Canada, Brazil, Europe àti Asia, gbogbo wọn pátá ló mọ rírì àwọn ọmọ Oòduà. Bóyá lẹ mọ̀ pórílẹ̀-èdè ńlá ní Yorùbá káwọn òyìnbó amúnisìn ó tó dé. Orílẹ̀-èdè tó ní ìjọba lábẹ́ àṣẹ Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n nípa èké àti ìkà wọ́n fi ipá sowọ́pọ̀ ní ọdún 1914. Ọdún ìyà, ọdún ẹkún, ọdún òṣè. Lord Lugard, tó bá kúre ò ní sùnre. Àwọn ọmọ Yorùbá ń lọ sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì láti kẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀. Àwọn bíi Ọláyínká Herbert Macaulay, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ládòkè Akíntọ́lá, Rẹ̀mí Fáníkáyọ̀dé, Fúnmiláyọ̀ Kútì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ làṣírí ọpọlọ pípé tọ́lọ́run fi kẹ́ ìran Yorùbá ti tú sáwọn òyìnbó amúnisìn lọ́wọ́. Láti ìgbà yìí ni wọ́n ti pinnu pé ìran Yorùbá ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wọn láéláé. Kódà òmìnira tí wọ́n fún wa lórí irọ́ ni gbogbo ẹ̀, ó yé mi wàláì. Ṣùgbọ́n ṣá o, Yorùbá, ẹ sọjí o. Ilẹ̀ Yorùbá yìí.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọsim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Ọmọsim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Yá, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ọmọ Yorùbá kákàkiri àgbáyé, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, gbogbo yín ni mo kí kákàkiri ibikíbi tí ẹ ti ń wò mí. Ìbáà ṣe lórílẹ̀‐èdè Canada lẹ ti ń wò wá ní, ìbáà ṣe lórílẹ̀‐èdè United States of America, ìbáà ṣe Haiti ní, ìbáà ṣe Jamaica ní, Brazil, Paraguay, gbogbo ẹ̀, gbogbo yín là kí. A kí gbogbo ẹ̀yin ti Europe pátápátá o. Adẹ̀kẹ́yìn olólùfẹ́ wa tí ẹ lè ṣaláì máa wò wá ní ilẹ̀ Asia lọ́hùn-ún, a kí gbogbo yín. A kí ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ wà ní ilẹ̀ Áfíríkà, láti North Africa tó fi dé West Africa pátápátá, tó fi dé East Africa, tó fi dé Southern Africa, gbogbo yín la kí. Àkúkú lólódì ẹnìkọ̀ọ̀kan. Àwọn olólùfẹ́ wa kan náà tún wà ní orílẹ̀-èdè Australia, àwọn ò lè ṣe kán má pè wá lóòrèkóòrè. Ọmọlúkà, à ń gbádùn ẹ, inú mi dẹ̀ dùn. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo appreciate yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà send message. Mo máa ń rò ó pé kí ni mò ń sọ, kí ló wà lẹ́nu mi, kí ló ń dùn lẹ́nu mi, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ ní sọ pé kí leléyìí, kí làkàtà tó ẹ gbọ́ mi, ẹ tún máa message mi pé ẹ gbádùn mi. Mo sọ pé ẹ ṣé o, mo gbé fún yín pé ẹ kúfẹ̀ẹ́ mi, ẹ kú àdúrótì. Ẹ Yorùbá bọ̀, wọ́n ní kí Yorùbá nídìí obìnrin ìjẹkùn mo lọ ọmọ lúkà yín lè ọmọ lúkàlúkà ẹ ọmọ kòrókòró lógún sáwọn máa ti pa kìrìkìrì lọ́tọ̀, ọmọ tó lógún kàdé bàtà tí yàmọ kó yàbọ̀tà máa mú kàràbà lọ sẹ́ni máa mú kàrà. Ọmọ ògìdá ògùn mọ́gàrà yára jẹ́ bí olóko, ọmọ arógun má sa, ọmọ arógun má ṣojo, ọmọ àṣàkókò ìgbò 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 òṣọkọ Èkìtì ṣọkọ àkókò. Ẹ mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀. Abẹ́kànlú agbami ètò, ṣùgbọ́n èmi nìkan kọ́ ni mo fẹ́ sọ̀rọ̀ lónìí. Àwọn àlejò kan wà pẹ̀lú mi, ọ̀ kí n sọ pé àlejò kan wà pẹ̀lú mi tá a tún jọ máa sọ. Tá a bá dẹ̀ tún ní ká fojú inú wò náà, wọ́n yìí ṣàlejò wa, ojúlówó ọmọ Yorùbá ni, tí wọ́n dẹ̀ máa ń bá wa ń sọ ògidì ọ̀rọ̀ lórí ètò wa ń bí. Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ti mọ̀ wọ́n. Bá ń gbọ́ Yẹtí Queen, kò pé méjì. Ọmọlúkà tí wọ́n ti wá sórí ètò Ọmọlúkà lọ́pọ̀lọpọ̀ gbà, ara wọn di lẹ́yìn ọgbà Ọmọlúkà ni, tí ò jẹ́ àwọn èjìká Ọmọlúkà tí ò jẹ́ káṣọ kó jábọ́. Ẹ ṣé màámi, mo dúpẹ́ gbogbo ìgbà. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? A máa fi àyè lẹ̀ kẹ́yìn èèyàn wa kẹ́ ẹ pè wá wọlé o. Tákòókò bá ti tó, a máa ṣí ojú òpó yẹn lẹ̀ kẹ́ ẹ pè, kẹ́ ẹ béèrè béèrè. Ẹ tẹ́ bá wò, ẹ rí i pé wọ́n lọ sí kóòtù lénìí lórí ẹjọ́ Tinubu. Kóòtù dẹ̀ ti dájọ́, ti sọ pé Tinubu ló jàre, pé lábẹ́ òfin o, àwọn ò rí nǹkan kan tó fi yẹ kán da ẹjọ́ Tinubu nù. Lẹ́yìn náà làwọn àwọn ọmọ kí náà pé àwọn kan ní ilẹ̀ Port Harcourt, yes, nílẹ̀ Port Harcourt lọ́hùn-ún, wọ́n wá ṣe protest. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ oríṣiríṣi orin, "Tinubu, allow us to breathe", ìlú lé kíní kan. They are even planning pé kán yọ Tinubu, pé àwọn ò fẹ́. So in táwọn ń tẹnu mọ́ ní tiwọn òun nìyẹn. But ibẹ̀ kọ́ ni àwa wá ń lọ.
Ibi tí èmi ń gbìyànjú láti lọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tá a fẹ́ jọ sọ lénìí ni pé kí ni ìgbà tí wọ́n dìbò fún Tinubu, kí láǹfààní tá a rí? Torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Yorùbá lẹ sọ yìí pé tọmọ wa bá ti wọlé, ìyà wa ti parí, kò sí yà mọ́. Nísìnyí ọmọ wa ti di chief of army staff, ọmọ wa ti di head of custom, ọmọ wa ti di head of police, ọmọ Yorùbá ó ti di head of immigration. So kí wá ní àyípadà tá a rí? Ọmọ wa tún ní ààrẹ o. Ìyẹn gangan la fẹ́ gbéyàwó lẹ́ni. Kí ló ṣokùnfà tí a fi rí àyípadà? Kí ló fà gan aṣàdídì tó fi jẹ́ pé nígbà tọmọ wa ò sí ń bẹ̀, àárí lọ síwájú, ọmọ wa tún débẹ̀, kò tún sí lọ síwájú náà? Á ní tó fà á. Yorùbá dẹ̀ ní ẹni tó bá mojú Ògún, òun ló máa ń pa bìnírè. Ẹ má wàá jẹ́ kí n fi àkókò ṣòfò, ẹ jẹ́ ń gbé màmá mi Yẹtí Queen, ẹ jẹ́ ń gbé wọn wọlé. Yá, bí ó ṣe rí òun lẹ ti rí yẹn. A kí yín màámi, ẹ káàbọ̀ sórí ètò. Màmá wa nìyẹn, Yẹtí Queen.
Ẹ kúrọ̀lẹ́ o.
So Ẹ bá wa kí gbogbo ará lé.
Yeah, so mo kí gbogbo àwọn tó wà lórí platform yìí, gbogbo àwọn supporters Ọmọlúkà, be you supporter of Ọmọlúkà or you are not supporter of Ọmọlúkà. As long as you are on this platform, I say hi to you all. And for those watching us from afar, I say hi to you all as well. You're welcome on this show.
Ẹ ṣé.
And I hope you learned something from, or you pick something from the show today.
Ẹ ṣé.
Thank you.
Ẹ ṣé, ẹ ṣé. Àdúpẹ́ màámi Yẹtí Queen. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò mí káàkiri àgbáyé, mo kí gbogbo yín, mo dúpẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi, mo mà kí yín kẹ. Màámi Comfort Adélẹ́yẹ, mo mà kí yín màmá mi, ẹ kú àdúró tì mí gbogbo gbà. Adéyẹmọ Ayọ̀mídé, mo kí yín o, ẹ káàbọ̀. Yẹkínì Mustapha, you are welcome. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, mo kí gbogbo yín o. Ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, mo kí yín, ẹ káàbọ̀ bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa. Ẹ wá jẹ́ ká jọ gbé ìyá ọ̀rọ̀, ká jọ gbé yẹ̀wò síra wọn. Tá a bá ti wá gbé débì kan, ẹ ò á wà sójú òpó lẹ̀, ẹ lè ní ìbéèrè kan tàbí méjì tí ẹ lè fẹ́ béèrè. Ẹ ò á wà mọ bí a ṣe máa ṣe kí ni o, á mọ bí a ṣe máa bẹ̀rẹ̀ sí ní gbé láàrin ara wa. Nísìnyí, ibi tí màá kọ́kọ́ lọ ni pé mo fẹ́ kí mọ́mì wa, lóòótọ́ wọ́n ti dìbò kọjá, ṣùgbọ́n wọ́n sọ wípé àwa kan dúró, including yourself, ẹ̀yin agitate tẹ́ ń pariwo wípé the only solution to Nigerian problem is total sovereignty for Yoruba people, táwa mọ̀ dáadáa. Ṣùgbọ́n àwọn kan sọ wípé tọmọ wa bá di ààrẹ, kò ní sí tó jẹ́ ìyà mọ́. Tọmọ wa bá di ààrẹ, tọmọ wa bá di chief of army, tó di chief of custom, tó di this, tó di that, ìyà ò ní sí mọ́. And àwa discover yìí pé ọmọ wa ti di ààrẹ, ó ti di custom, ó ti di ọlọ́pàá, ó ti di sójà, ó ti di gbogbo ẹ̀, yet ara ń ni mẹ̀kúnnù ni continuously. Màámi, gẹ́gẹ́ bí ìwòye yín, gẹ́gẹ́ bí experience tẹ́ ti ní nínú ìrìn àjò òṣèlú àti ti ìjàngbara àti ti ẹ̀mí, ẹ bá wa fi gbé, kí lẹ lérò pé ó ń ṣẹlẹ̀ tó ń fa gbogbo eléyìí?
Okay, ẹ ṣeun gan, mo kí everybody, so màá try, màá balance ẹ̀, màá máa sọ Yorùbá, màá jẹ́ máa fi English díẹ̀ náà sí. So tí wọ́n ní kí n respond sí question tẹ́ béèrè yẹn, mo mọ̀ pé ẹ̀yin kan wà tẹ́tí mọ̀ mi lórí platform yìí.
No problem.
Èmi, I stand for the truth and I will continue to stand for the truth because of integrity. So òótọ́ ni mo wá sọ bí lẹ́nu. Ibi tí mo ti ń sọ òótọ́, tá bá rí ẹni tí òótọ́ mi tó bà lára díẹ̀, fi ṣoṣù kó fi wọ́nú, má bínú. But a gbọ́dọ̀ sọ bàbá ṣe rí. So, and that's what I stand for, and that's my policy. Now, tí mo ní kí n address question yìí, I'm going to look at it from the economic context. Business economy, Nigerian economy.
For those of you that studied economics or for those that studied business management also, but I prefer to say economics, tẹ́ jẹ́ economist, the first question we should ask ourselves is, ṣé bí economy ṣe
Ẹ máa bá mi pín, ẹ máa bá wa pín.
Ṣé bí economy wọ́n ṣe manage economy la ṣe ti manage Nigerian economy as of today? We are all aware pé under Buhari, Nigerian economy has been dropping and dropping steadily right after independence. Let's be honest with ourselves. Things have gotten worse and gotten worse again. But I think it is clear that under Buhari, ní gbogbo ẹ̀ wá fọ́tán pátápátá. And there is no doubt about that. So kò ń ṣe pé nǹkan tó ṣe pé ó kàn déédéé ṣẹlẹ̀ lánàá, suddenly ó kàn ṣẹlẹ̀. No, nǹkan tó ṣe pé ó ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀, gbogbo ẹ̀ wá mount up. So ó ti wá dé stage of no return. Tinubu tó ń promise yín ní time yẹn pé, or tabarẹ́ni tó ń promise yín during the election, wọn actually ní glimpse or they don't really understand the root of the problem. Wọn mọ bí problem yẹn ṣe serious sí. So it was easy to promise. It's easier said than done. Ìgbà táwọn náà wá wọbẹ̀ lọ́ wá rí bó ṣe difficult sí. So ìyẹn lè máa fi mọ̀ pé economy kò ṣe run bẹ́ẹ̀ yẹn, economy ò ṣe manage bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí Nàìjíríà ti lose for the past 10 years is a lot. Ká wá sọ pé ẹ fẹ́ recover in a day, that is not going to happen. So nǹkan tó ṣe ń jẹ́ kémi máa wò ó from the economic context ni Nàìjíríà ti bàjẹ́ ju kọjá. Economy Nàìjíríà ó ti bàjẹ́ kọjá ju bí gbogbo yín ṣe rò ó lọ. Ó bàjẹ́ kọjá ju bí Tinubu náà ṣe rò ó lọ. Ìgbà tóun náà máa débẹ̀, he was shocked. Àgbà tóun náà jẹ́ tún débẹ̀, ìṣe ló tún wá lọ ń borrow more. So are you people getting yourself into problem or you are solving it? Nǹkan tó jẹ́ kí ó ṣe jẹ́ pé ẹ ṣe ní gbèsè tó bẹ́ẹ̀ yẹn, why not resolve that? Ẹ cut government. Yes, ministry, Nigeria is huge, so they are paying out a lot. Why not reduce that? Cut your clothes according to your size. Ẹ gbọ́dọ̀ kọ́kọ́ cut waste. If you are not cutting waste, ẹ kàn máa ẹ máa borrow more ni. Nigeria is an economy that does not produce. Ẹ produce nǹkan kan, ìṣẹ̀lẹ̀ ń consume. Báwo lẹ ṣe fẹ́ build economy? Kò sí country tó fẹ́ invest. There is no investors that want to invest in Nigeria. Number one, security wise, Nigeria is not safe. Right? Nítorí terrorism tó ń spread kiri. Not only that, we have people kidnapping, we have people killing, unnecessarily. So it's not safe fún èèyàn kankan. Kò sẹ́ni tó máa wá síbẹ̀ láti sọ pé òun fẹ́ invest. So there is actually nothing going on in Nigeria. There is no activities going on in Nigeria. So build the economy, economy yẹn tún sink wọlé sí ni. Ẹ tún wá lọ yá owó bí ẹ ṣe máa tún cover gbogbo expenses yẹn. So you are actually dipping yourself into more holes. Ẹ ń wọnú kòtò yẹn lọ sí ni. So Tinubu tó wọlé sí is actually making things worse in the sense that kò kọ́kọ́ handle eléyìí tó jẹ́ problem gangan. He's been busy fighting his candidacy, fighting his, so ìyẹn lọ́sẹ̀ bá resolve lẹ́nìí. Actually, Tinubu ò ti ṣe kankan apart from appointment tó ṣe, ministerial appointment, and then he's been battling the opposition. Nǹkan tí Tinubu ti achieve so far ó nìyẹn for the past months tó ti wọlé since he became the president. So there's nothing actually going on in the economy. So that made things worse. So if they really fẹ́ improve economy in Nigeria, ẹ gbọ́dọ̀ start from within, not from outside. So they've actually taken the wrong step by going, ó ti lọ bí ẹ̀ẹ̀mejì, ó ti lọ borrow, and I know they are planning to go borrow again. So with that resolve the problem? Credit ratings Nigeria ó ti drop. So tó bá ti drop, that means pé kò sẹ́ni tó bá ó máa dé stage kan, kò sẹ́ni tó máa fẹ́ yá wọn lówó mọ́ because record wọn kò wà okay. Risk wọ́n ti di, Nigeria is now a risk to investors. Nigeria is a risk to countries. Nigeria is a risk to organizations like IMF, like the Development Bank, and so on and so forth. So gbogbo àwọn tó lè yá wọn lówó nìyẹn, and countries.
And ìgbà tó jẹ́ ti di risk nsìn, nobody will want to borrow them because their credit rating is very low, and then which has led to the fall of naira. So gbogbo yẹn láti rí tó wà obvious. So therefore, if you don't expect much from his presidency, if he's not ready to take the right step, you will not ẹ ní rí, it will not be resolved. So bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀rọ̀ yìí nìyẹn. So we just have to look at it from the economics aspect. So yeah, and I hope that answers your question. Are you there? Ṣé ṣì wà ń bẹ̀?
Yálà mo wà pẹ̀lú yín, màmí. Ẹ ṣe gbogbo àlàyé bó ṣe ń lọ pápátá ni ẹ ti gbọ́ yẹn, èèyàn ọmọ Yorùbá. Ẹ wọ́n sọ̀rọ̀ nípa ètò ọrọ̀ ajé tó ń pè ní economy, gbogbo ẹ̀ náà ti bá wa discuss. Ó tọ́ ni, ṣùgbọ́n ibì kan wà tí mo fẹ́ kẹ́ bá wa handle. Àwa ń sọ fáwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá wípé ẹ wá ibi tí Nàìjíríà ń lọ yìí, Nàìjíríà ń lọ bí tó jẹ́ wípé kò ní sí ẹnikẹ́ni tó máa free láti lè ṣe ohunkóhun mọ́. Nígbà tí Nàìjíríà bá ti wọ oko gbèsè kọjá àfẹnusọ, gbogbo wa pápátá náà ń dà wá lérò pé a máa fara fa ń bẹ. Màmá, mo fẹ́ kẹ́ ṣàlàyé, ǹjẹ́ ẹ lérò wípé eléyìí kò ní kó wàhálà bá gbogbo wa pátápátá? Kí dẹ̀ nìkan tí mò ń sọ ni pé tẹ́ bá wo rate tí Nàìjíríà fi yáwó lẹ́nu tí Buhari ní tí Tinubu dé, ó ti yáwó bíi ẹ̀rẹ̀ méjì tàbí ẹ̀mẹ́ta. Ó tún ti plan àti yá another ₦8 billion, I think 8 or 1 billion, 1.5 billion báyìí, tó jẹ́ pé ó ṣeé ṣe káwọn Senate kan buwọ́lù lọ́la, torí ẹjọ́ ilé ẹjọ́ ni wọ́n ń retí. Wọ́n dẹ̀ ti ṣèdájọ́ lẹ́yìn. Possibility wà kí wọ́n bu ọwọ́ lu owó tí ó lóun fẹ́ yá yìí, kan buwọ́lù lọ́la. Bọ́n ṣe ń yáwó ní gbogbo ìgbà yìí, màámi, kí lẹ rí sí? Àti pé kí làmọ̀ràn tẹ́ fẹ́ fún gbogbo àwọn tó wà nílẹ̀ Yorùbá tí wọ́n ń pariwo "One Nàìjíríà, one Nàìjíríà"?
Well, màá kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa pé bí kí ni mo rí sí ọ̀rọ̀ owó tán lọ ń yá. Well, we are already at Nigeria to sink already, so we don't need to deceive ourselves. Ó ti sink. Gbogbo owó tó ń yá yẹn, tó bá ní kó máa calculate ẹ̀, ó ti kan ọmọ ọmọ wa báyìí nísìn fún every Nigerians àtàwọn ọmọ tó ò tí bí, tó bá ní kó máa pín. So ẹ jẹ́ ká assume pé ẹ jẹ́ bíi 220 to 250 million, kẹ́ bẹ̀rẹ̀ sí máa kẹ́ wá bẹ̀rẹ̀ sí ní máa calculate gbogbo debt yẹn, kẹ́ wá share per each Nigerians, ẹ máa mọ̀ pé everybody is in debt. We are all indebted. Gbogbo Nigerians, we are all indebted. So ìyẹn, there's no doubt about that. Then and the more they borrow, ẹ tún máa sink Nigeria, máa tún máa sink in ní. So and that's why mo ṣe sọ pé borrowing is not the solution. Kọ́kọ́ bẹ̀rẹ̀ kọ́ trim, kọ́ cut government, kọ́ cut government. You see, not only that, Tinubu ti lọ borrow bẹ́ẹ̀ méjì. And àkọ́kọ́ tó borrow, ńṣe ló borrow fún what's it called, Nigerian Parliament or whatever it's called in Nigeria. Ó borrow fún gbogbo àwọn senators ló pín kinní yẹn. And this is the guy who promised ìtura máa wọlé, gbogbo ẹ̀ máa wọlé, tóun bá ti débẹ̀, òun máa ṣe gbá, òun máa ṣàwo. And the first thing you did was you borrowed for the parliament and you went ahead and jumped their salary. You increased their salary by 114%. Who does that? And then tó ń ṣe bẹ́ẹ̀ ní stage bíi tí Nàìjíríà wà tó ṣe pé ẹ jẹ gbèsè, èèyàn kan wá wọlé dé láti lè please wọn. It's time kí gbogbo wọn come together, kó sọ pé okay o, ẹ jẹ́ ká tiẹ̀ trim gbogbo expenses yìí. Ìṣe lẹ tún increase the salary wọn. I mean, Nigerians themselves are suffering while the politicians wọn ò feel nǹkan kan tó ń lọ lọ́wọ́. So there is that disconnect between Nigerians and the politicians. Ó dẹ̀ pé àwọn politicians ò mọ nǹkan tó ń lọ lù, I'll be honest. Because nígbà tó bá ń béèrè fowó, tó ń fún wọn ní owó yẹn, pé wọn kan tó ń fẹ́, tó ń fún wọn, tó ń fún wọn ní mọ́tò tuntun, tó ń fún wọn, tẹ̀sí fún at this stage, tẹ̀sí fún àwọn senators ní, tẹ̀ ń fún wọn ní housing expenses, tẹ̀ ń fún wọn ní wardrobe expenses, tẹ̀ ń fún wọn ní gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. All those things should have been cut down. Those things should have been trimmed down. At this stage, kò yẹ kí àwọn Nigerians máa gbọ́ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́.
Nígbà tí Nigerians fúnra wọn, wọn ò lè jẹ daily bread, oúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán, oúnjẹ alẹ́, wọn ò lè jẹ. Ẹ̀yin kan jẹ́ jókòó sínú parliament ní Abuja bẹ́ẹ̀ yẹn, ẹ̀jẹ̀ mi, ẹ̀ ṣì ń gba wardrobe allowance, ẹ gba gbogbo àwọn tó jẹ́ di senators ọ̀tọ̀ di whatever, gbogbo wọn ló gba mọ́tò tuntun of recent yìí, ẹ tún gba salary increase. So who is deceiving who?
Bẹ́ẹ̀ni.
Ta lẹ ń ṣiṣẹ́, ta lẹ ń ṣiṣẹ́ fún? Ṣé promise tẹ promise nígbà tẹ já tẹ force ara yín, you forced your way through, ṣé nǹkan tẹ promise àwọn Nigerians nìyẹn? So that's it. And then ẹ bèrè nípa àwọn ọmọ Yorùbá, ọ̀rọ̀ yìí ń sìn kò affect Yorùbá mọ́ nìkan sìn yìí. I'm beginning to see from the wider context pé okay, oh, Yoruba have to go, Igbos have to go, Arewa have to go. There is no doubt about it. But you know that stage today, those ethnic groups have to come together láti break Nigeria. Let's be honest. Revolution. I'll be honest. They have to come together. Àwọn pé you are the people, ẹ̀yin lẹ́sìn fún wọn lágbára. Ọjọ́ tẹ bá dúró, you stand your ground and say no, no is no. Nítorí pé ṣe fún wọn lágbára ni. Ọjọ́ tí 220 million yín or 200 million, whatever, even 100 million is enough. Tẹ bá bọ́ síta, tẹ bá sọ pé èní yìí ni fight to finish. Wọn tí bí politicians kankan dá wọn ò ní dúró wò àtàmì àti gbogbo wọn. Because Nigerian government, because Nigeria fúnra ẹ̀ kò tiẹ̀ ní army. Army put together with police àti gbogbo àwọn SARS àti gbogbo wọn, ẹ kó gbogbo àwọn security apparatus in Nigeria. It's not up to 100 million. Am I making sense? I don't know if I'm making sense. If I'm making sense, drop your comment. They are not up to 100 million. Wọn ò ní dúró wò tán. Ṣé mojú tó fi ń wò yín níta wá nǹkan tó ń lọ bí báyìí? Nígbà tí ẹ̀yin Nigerians wọ́n ti wò ó, gbogbo world power ń sìn, nǹkan tó ń ṣe ni pé they waited for us, wọ́n fẹ́ wo bá ṣe máa react lẹ́yìn ìgbà tá ti mọ àṣírí Tinubu ń pé ẹ̀yin lẹ gbé fraudster, ẹ̀yin lẹ gbé drug baron, ẹ install ẹ, àmọ́ pé kò win election, but ẹ wá gbé, ẹ wá impose ẹ lórí ara yín. So they expected that gbogbo yín ẹ ti bọ́ síta en masse, ẹ ti protest, ìlú á ti dàrú, but they were shocked that nǹkan jẹ́ ń lọ, activities ń lọ normally in Nigeria. So Nigeria is blacklisted. So that means pé kò sí yàtọ̀ láàrin àwọn Nigerians and their government. Ẹ̀yin tẹ́ wá ń complain, ẹ jáde, òun ṣe ló ń yẹ wá kúrò, à ń travel, ṣe ló ń yẹ wá ní airport, tọ́jà bẹ̀rẹ̀ sí ní tó ń scrutinize yín. Báwo lọ ṣe ní scrutinize yín? Because you are a criminal yourself like your politicians. Wọ́n expect pé in fact protest àti máa lọ lọ́wọ́lọ́wọ́ Nigeria to demonstrate to the world pé there is that detach, there is that disconnect from Nigerians and the politicians. But so far you have not demonstrated that. Ẹ wá ní pé wọ́n ní máa pick on you tẹ́ bá ń travel. They will pick on you because you are now seen as a criminal. Ẹ challenge nǹkan tó ń lọ lọ́wọ́ Nàìjíríà. Mi ò mọ̀ bóyá mo make sense. Ẹ challenge ẹ. So you are same as your government.
Of course.
You are same as your politician. Gbogbo yín lẹ jọ corrupt. So wọ́n máa scrutinize yín dáadáa. Nigerian passport yẹn ó ti dáràn. Wọ́n ti blacklist ẹ anywhere you go around the world.
Bẹ́ẹ̀ni.
Even within Africa fúnra ẹ̀, you are now hated. You are the most hated country in Africa. Tẹ́ ẹ̀ bá mọ̀, ó náà ń pé sọ ní tó gbogbo yín wà ní Nàìjíríà. So you don't really know what's going on. Ẹ mọ̀ nǹkan tó ń lọ, ẹ tó wà outside Nigeria ló mọ̀ nǹkan tó ń lọ. You get me? Mo ń try. Mo jẹ́ rí bó ṣe ń yọ àwọn Nigerians ẹgbẹ́ mi, bó ṣe ń yọ wọ́n sẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú green passport yìí. And I laugh. Kí ni mo fẹ́ ṣe ju kí n rẹ́yìn náà lọ? Because torí pé wọn ò jà fara wọn náà ni. Ẹ̀yin lẹ kóra yín dé stage tẹ kóra yín dé because you tolerated them, ẹ̀yin lẹ encourage wọn. Nítorí pé ẹ encourage wọn lọ ṣe ń bọ́ síta, they do more. Tó bá tún di in the next 4 years nísìnyí, wọ́n á tún wá báyìí. Ẹ tún vote wọn. Báwo ni ìyá yẹn ò ṣe ní jẹ yín?
Bẹ́ẹ̀ni.
You see? So tá a bá ń sọ̀rọ̀, ẹlòmíà ní báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí náà, ẹ jẹ́ fi wá ṣe ẹ̀yẹ, wo lọ́rọ̀ fi yá ṣe ẹ̀yẹ. You have ẹ̀yin gan ìwọ fúnra ẹni problem rẹ̀. Now ẹ má tiẹ̀ blame politicians kankan mọ́. Torí pé we know them to be olè. We know them to be fraudulent. We know them to be drug lords. We know them to be drug barons. Wá láti mọ̀ yẹn, ìwọ fúnra ẹ wá ń kọ́. You as a Nigerian, ṣe ready láti fight for right ẹ? Ṣe ready láti kick our people out? Ṣe ready láti kọ̀ wọ́n? Pé no, we people are different from you.
Ẹ má blacklist wa. But you are actually the one encouraging them. Nítorí pé ẹ encourage wọn lọ́yìn ṣe misbehave lọ. Ọjọ́ tẹ́ bá sọ pé no is no, ó tán, wọn ní misbehave mọ́. So that is it. So ọ̀rọ̀ yìí kò ń ṣọ̀rọ̀ Yorùbá mọ́ o. Of course, I still stand my ground. I believe in ṣe mọ̀ kí olúkakú lọ́ ń lọ tiẹ̀, but níbi tí nǹkan dé nísìn, àti Haúsá o, àti Ìgbò, àti Ibibio, àti Ìgalà o, what's you know regardless of the ethnic group you come from, you are all blacklisted. You are all blacklisted. Ó dẹ̀ pé ẹ̀ mọ mí ní nǹkan tó ń lọ ṣá, wọn ò ní fún yín visa mọ́. Ẹ rí bó ṣe ń kọ̀ yín kiri. Bá mi sọ̀rọ̀ visa, máa ní please move out.
Ó lágbára.
Me, I don't me don't waste time around because I know you will not be issued a visa. So nǹkan tó ti bàjẹ́ ti pọ̀ gan-an. And ti dé stage kan náà tó ṣe pé even in the diaspora, wọ́n scrutinize the certificate nsìn. Any certificate tó bá ń gbé bọ̀ láti Nàìjíríà nsìn, wọn ò tiẹ̀ regard ẹ̀ mọ́, tó yọ mọ̀ pé fraudster ni àwọn Nigerians, wọ́n forge certificate gan o.
Ayi.
Wọn ò fojú sí yín lára tẹ́lẹ̀. Ọ̀rọ̀ certificate yẹn kò ń ṣe pé ó ṣe ìṣẹ̀lẹ̀. Olúwọlé ti wà Nàìjíríà tipẹ́, but Tinubu ti máa yín gbé sórí ẹ̀ẹ́dẹ̀ tún sọ̀rọ̀ náà. So bí èmi ṣe rí gbogbo ènìyàn sìn yìí o. So
Ẹ wá ṣe gan òmò mi fún àlàyé tẹ́ ṣe yìí, gbogbo ẹ̀ ló yé wa. Bàtà bá ní ká tún wò náà, àwọn tó jẹ́ bíi leaders táwa lérò ipò yẹ kán dìde ìjà yìí, kán dìde, kán gbé, wọn ò jà tó bó ti tó àti bó ti yẹ. Àwọn tí ó dẹ̀ tún jẹ́ àwọn ìyá wa, ìwọ̀nba náà ní agbára wọn gbọ́n tá a lè sọ pé kí wọ́n mọ. Then lẹ́yìn náà, á wà kọjá sádà àwa tá a jẹ́ youth, àwa ọ̀dọ́. To my own end, èmi discover pé àwọn youth gan ni wọn ò múra wọn tó pẹ̀lú bí gbogbo nǹkan ṣe rí yìí. Èyí tó jù nínú ìjà yẹn, mo believe kó wà lọ́wọ́ àwa youth. Mà kí ni ẹ rí sí ọ̀rọ̀ yìí? Àwọn wo lẹ lérò pé ó lè dìde láti ja ìjà? Because ẹ bá expect pé àwọn àgbààgbà wọ̀nyí á dìde, they are both criminals. Tẹ bá expect pé àwọn màmá màmá dìde, they are scared. But àwọn youth náà tẹ́mi expect pé kán dìde, most of them have been polluted, they have been manipulated. So kí lẹ wá lérò yìí pé ó yẹ ká ṣe gan pàtó, màámi?
Okay, àwọn youth wo? Ó ti pẹ́ ta ti ń pariwo youth bọ̀ pé your destiny is in your hands. Ìwọ náà ló lè jà fún ara ẹ̀. Ẹ gbàgbé àwọn màmá. Ṣé àwọn màmá tó máa jó kiri náà, àwọn náà lọ ń jó kiri lẹ́yìn politician, ló ń kọrin fún wọn, máa máa lọ, à ń bọ̀ lẹ́yìn ẹ̀. You see, àwọn náà máa jójó kíjù every 4 years. Àwọn náà lọ́wọ́ máa pín àǹkàrà. So those ones are lost generation. Ẹ gbàgbé nípa màmá o, bàbá. Those ones are lost generation. Àti màmá o, àti bàbá o, àti politicians o, àtàwọn pastor o, àti àwọn ìmáàmù o, àtàwọn oníṣẹ̀ṣe, olè ní gbogbo wọn papọ̀ put together. Yes, torí gbogbo àwọn tó bà Nàìjíríà jẹ́ nìyẹn. Now, ẹ̀yin youth tó ṣe pé ó yẹ kẹ́ wà bold, kẹ́ tiẹ̀ face, kẹ́ face wọn squarely, ẹ̀yin náà wá tún ti wá lọ join wọn. Ṣe ló dàbẹ̀ pé àrùn kan tó ń spread kiri. Everybody is now corrupt in Nigeria. The whole place is just a mess. Àwọn youth yẹn gan sìn, a mọ̀ pé àwọn politicians ń lò wọ́n, but youth yẹn gan sìn, wọ́n ti wá dìdàkudà. Àbí kò ń ṣe àwọn youth ló ń ṣe yahoo kiri? Àbí kò ń ṣe àwọn náà ló ń kidnap? Àbáwọn kan ló ń gé orí, tó ń gé àyà, tó ń ta ní 20,000, tó ń ta ní 5,000? Those youth are lost too. Ṣe rí nǹkan tó gbọ́dọ̀ purge, ó pọ̀. Ṣe rí, I'm very sorry to say this, òótọ́ máa ń le, but at times we have to say it. Ṣe rí ọ̀rọ̀ Yorùbá nation, for now, I think tó bá gba Yorùbá nation sìn, ìkókíkó tó máa kó wọnú ibẹ̀, nǹkan tó ń lọ lọ́wọ́ Nàìjíríà, tó bá gba Yorùbá nation sìn, ó dẹ̀ kó máa continue. Look at the south west. Gbogbo south ló wà affected o. Ṣé àwọn pé tẹ́lẹ̀ là ń pariwo pé Fúlàní ló ń jí wa gbé, tó ń kidnap, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń pa wá? Fúlàní mélòó ló ṣe jẹ̀ wá ń ṣe mọ́ sí? Let's be honest with ourselves.
Gbogbo àwọn tó ń kó nísìn, majority are from the south. Àwọn tó ń ṣiṣẹ́ yẹn nìyẹn. Tá bá tún wá wo gbogbo south, àwọn Yorùbá ló kó jù. Ṣe ló dẹ̀ pé gbogbo wàhálà tó ń lọ lọ́wọ́ Nàìjíríà sí, ilẹ̀ Yorùbá ni ó ṣubú tẹ̀ jù. 80% ilẹ̀ Yorùbá ló wà affected jù. And the reason is nítorí pé Yorùbá, they are very lazy people. I'm sorry to say this. Yorùbá lazy, they don't want to. Ṣe rí glory ìgbà kan lẹ́sìn ń gbé kiri, glory tí ò sí mọ́. Yorùbá ló ń kàwé jù. Ta ló sọ pé Yorùbá ló ń kàwé nísìn? I'm sorry to say this. Ta ló sọ pé Yorùbá ló ń kàwé nísìn? Hey, a fẹ́ gba ilé padà, àwọn ọba wa kinní kan kinní kan. Ọba wo ni? Ọba ẹlẹ́gbọ̀dẹ̀? Ṣé àwọn ọba yahoo tẹni tàbí ẹ fẹ́ sọ pé ẹ̀ mọ̀? Ṣọba yahoo, ṣọba oní drug baron, ọba tó ń jí gbogbo mineral resources tó lọ ń tà. Ẹ mọ̀ pé ẹ̀bọ̀dé ní gbogbo ọba tẹni nísìnyí ẹni torí ẹ̀ ní ẹ̀bọ̀dé ṣe wọlé Yorùbá. Maybe we should start thinking kí ẹ bá ṣe máa ro nǹkan míì. Ó ti pẹ́ tí ọba ti ń gbẹ̀bọ̀dẹ̀ bọ̀. Tẹ bá rántí ìgbà táwọn Bìrìtì kó wá kó wa lẹ́rú ń bíbà, ọba ló ta àwọn èèyàn wa o. Ọba ló ta àwọn Yorùbá o. Àwọn tẹ́ ń pè ní Yorùbá tó wà ní Caribbean, they were sold out by your kings. So ó ti pẹ́ tí àwọn ọba yín ti ń gbẹ̀bọ̀dẹ̀ bọ̀, but right now things have gotten tó ṣe pé wọ́n ti gbẹ̀bọ̀dẹ̀ débi wípé ẹ wo gbogbo nǹkan tó ń lọ. So God is purging them. Ọjọ́ títí Tinubu ń sọ pé ẹ dìde, ẹ jókòó, mo mọ̀ pé inú bí everybody, but ẹni tó bá lọ wò mí dáadáa, ẹ lọ sórí page mi, mi ò criticize it, mi ò criticize Ọbásanjọ́ for the second, nítorí pé kí ni Ọbásanjọ́ ti mọ̀ tán. Mi ò praise Ọbásanjọ́ o, don't get me wrong, but Ọbásanjọ́ knows what's going on. Òun náà mọ̀ pé hey, bàbá ńlá, it is time we start thinking. Ṣé ẹ ṣì ní ìdí ọba ṣá? Ìwà ní Yorùbá nation yẹn, ẹlẹ́bọ̀dẹ̀, ṣé ẹ ṣì ní ìdí ẹ̀? You, those kings don't care about you. Wọn mo fẹ́ mú ẹni tẹ́ jẹ́. Ẹ̀yin lẹ fẹ́ kú nítorí wọn. Ẹ fẹ́ jẹ́ kẹ́ gbapò. Àwọn ọba burúkú tẹ́ fẹ́ kọ́ gba ipò rèé. Ẹ fẹ́ jẹ́ kẹ́ bọ́ síka padà sórí ipò yín, àbí kí lẹ ṣe? Báwo lẹ ṣe máa ń sọ Yorùbá yẹn? Ẹ fẹ́ kẹ́ padà sáyé yín bí nǹkan bá ṣe ń ṣe láyé ìgbà yẹn. Ṣó possible ṣá? Ayé ìgbà yẹn ní prime minister náà, ọba ló gba lórí ohun gbogbo. Ṣùgbọ́n nísìnyí we now have president, we have prime. Ó máa bẹ̀rẹ̀, ó máa ń clash ni. Kí lẹ fẹ́ fi ṣe? Torí ẹ̀ tẹ́ bá dé Europe, àwọn ibi tó ti ní kings, queen, they are ceremonial. Àwọn prime minister, president ṣì ló ṣì ń control ìlú. So ọba ṣì máa wá sábẹ́ abẹ́ wọn ṣì ni. So wọ́n ṣì máa control àwọn ọba yẹn ni. Wọ́n lè yọ wọn, wọ́n lè ṣe anything tó bá wù wọ́n. Àwọn ló ń determine budget wọn. Ṣùgbọ́n ẹ̀yin tó pẹ́ wà really back, really back forward. I mean, just ẹ wà mentality Yorùbá. I mean, bí wọ́n ṣe ń ronú, I'm not part of them. Mo lè jẹ́ Yorùbá, ṣùgbọ́n mi ronú bẹ́ẹ̀. Wọ́n ṣe ń ronú, ọmọ pé nǹkan ti move, nǹkan ti change. Ọba ti di ẹ̀bọ̀dẹ̀, bàbá náà yàrá yẹ ẹlẹ́bọ̀dẹ̀ ni wọ́n. It is time you take kọjọ wọn a padà sí republic. Tẹ́ bá ti ní Yorùbá nation, kò sí nǹkan tẹ́ fẹ́ fi ọba ṣe mọ́. Tẹ́ bá fẹ́ gbé in peace, ẹ sọ fún mi, èwo nú ọba yín ni ògbẹ̀bọ̀dẹ̀? Gbogbo ẹ̀ di history now. Ta ló sọ fún mi pé ẹ lè survive tẹ́ bá di republic? France, ẹ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ní France nìyẹn. Learn, I learn from France.
Yes.
Ẹ̀bọ̀dẹ̀ làwọn ọmọ gbà. Exactly nǹkan tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá yìí. So why not think of it? But àwọn ẹlẹ́bọ̀dẹ̀ ẹlòmíì ni wọn ó wá láti ilé ọba, wọn ò fẹ́ wá kọ́ cancel gbogbo kinní yẹn. Àwọn wọn wà lára àwọn tó ń jà fún kinní yẹn. Ṣé àwọn tó ń jọba nígbà yẹn náà ló ṣì ń jọba nísìn? Ẹni tó ṣe pé wọ́n náà fọba jẹ ẹlẹ́bọ̀dẹ̀, ẹ wá ń fi ẹni tó tọ́ sí, ẹ fi síbi ibẹ̀, ẹ mú amúgbó, ẹ mú amúgbó síbẹ̀.
Ẹ wá ti jọba.
Tí ọkọ má wá sí ibà kọ́ má sọ fún mi pé má sọ báyìí o. You don't even try with me.
You are free, please speak.
Ẹ mú amúgbó síbẹ̀, ẹ mú ọmọ yahoo síbẹ̀, ẹ mọ gbogbo wọn là láì dárúkọ wọn. Ẹ mú ọmọ yahoo, iṣẹ́ tó ń ṣe l'Amẹ́ríkà, iṣẹ́ tó ń ṣe ní Canada, kọ́ tó pè wọ́n wá kọ́ wá ṣe. Ẹni tó pè wọ́n wá kọ́ wá ṣe. Ṣé ẹ ṣíọ̀ pé ẹni tó lè pe yahoo wá kó wá jọba, ẹni tó lè pe ọmọ onígbó, ọmọ onígbáná kó wá jọba, ó mì pé òun fúnra ẹ̀ gan sì ń ṣe iṣẹ́ yẹn lọ.
Ṣé ìyẹn ò ṣe? Show me your friend and I'll tell you whom you are.
Yeah, of course.
Mi ò lè gún onígbó kí n pe onígbó kí wá ní kó wá máa ṣe nǹkan báyìí. No. So kan tó lè pe onígbó, ìwọ fúnra ẹ̀gbọ́n onígbó ni ẹ́. Ọmọ onígbó náà ló máa rán níṣẹ́ iṣẹ́kúṣẹ́ tó fẹ́ ṣe. Because ọmọ onígbó yẹn náà ló lè jẹ́ṣẹ́ yẹn fún ẹ. Ọmọ yahoo ló lè jẹ́ṣẹ́ yẹn fún ẹ. Tí ò bá yé yín, but you are just too emotional. Ẹ wà emotional débi ń pé Yorùbá ò fẹ́ ronú mọ́. Àyìnlọ rárá, kò ṣe yàn bẹ́ẹ̀ yẹn. Ẹ defend ẹ, gbogbo defend ẹ defend yẹn náà kan. Ó kó mílíọ̀nù sínú account yín, àbí kí nìkan tó ṣe sínú account yín? Ọmọlúkà, ẹ wo, tá bá ní ká máa sọ̀rọ̀ lẹ́nìí, àní kúrò bí ìbá lẹ́nìí, but we just have to sometimes be honest with ourselves.
Ẹ ṣe jàre màámi, ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu ọ̀fà ọ̀nà fún ní òjẹ́. Ẹ sáré bá mi fi ọkàn wo fídíò kékeré tí mo fẹ́ post yìí. Ẹ bá mi wo fídíò yìí kí n tó wá béèrè ìbéèrè tí mo fẹ́ béèrè.
Harcourt. In the same vein, demonstrators trooped out in their numbers in Rivers State to protest over the cost of living crisis. The protesters were chanting the now famous quote by President Bola Ahmed Tinubu, "Let the poor breathe," which they turned into a song. Allow us to breathe, oh, Tinubu. Allow us to breathe, oh, Tinubu. I mean, please.
Let the poor breathe.
Rufai.
Don't suffocate them.
No.
Mo rò pé ẹ ti wo fídíò yẹn níwọ̀nba ṣókí tí ó jẹ́ yẹn. Wọ́n àwọn kan ló kóra wọn jọ tí wọ́n ṣe ìwọ́de ní Port Harcourt pé Tinubu o, ilẹ̀ sọ pé allow the poor to breathe, allow us to breathe too. You are making things hard for everybody. Ibi tí mo wá ń lọ gangan ni pé ǹjẹ́ ẹ lérò yìí pé Tinubu ní plan kankan fún Nàìjíríà?
Well,
with your experience, nípa ti experience àti ojú ẹ̀mí, because you are also a prophetess, I can say it clearly and boldly, you are a prophetess. Ǹtẹ́ ẹ bá sọ, ó máa ń wá sí ìmúṣẹ. Mo ti rí many of it tí mo dẹ̀ ti dì mú. Ẹ fi ojú sùnùkùn wò, torí ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn náà fi wò. Ǹjẹ́ ẹ lérò yìí pé Tinubu ní plan tó dáa fún Nàìjíríà? Because petrol is getting to ₦700 na àwọn kan tí ẹ ti ń ta ní 650. It's getting to ₦750. So what do you think is going on? Do you think Tinubu have a very good plan for Nigerian people? Let me put it that way, not Nigeria. He's a president of Nigeria, not president of Yoruba.
Ṣé àmọ̀ pé mo ti sọ first question tẹ́ bí mi, mo sọ pé Tinubu fúnra ẹ̀ ò mọ̀ pé Nàìjíríà ti bàjẹ́ débi tó bàjẹ́ dé. Kò sẹ́ni tó mọ̀ until ìgbà tó wọbẹ̀. So tó bá tiẹ̀ ní good intention, mi rò bóyá ó máa rí ṣe. We have to be honest with ourselves. Because kò sí owó yẹn ń bẹ̀ mọ́. Think àwọn èèyàn, people will suffer more. So tó bá ti mount débi bíbá, ó dẹ̀ pé time yẹn everybody will go out. So is it that kí ìjọba ẹ̀ kó fall or kí ìlú dàrú pátápátá? Kò sígbà tí ò sì ní ṣẹlẹ̀, because Tinubu ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kò tí ì lo one year. So wọ́n sì máa fún wọn lọ́rùn dáadáa sí torí kò sówó yẹn mọ́. So ọ̀tọ̀ ni kí n ní good intention, ọ̀tọ̀ ni pé kí n wá execute intention mi yẹn. Ṣó possible pé those intentions can be executed? Gbogbo wa la mú answer yẹn. Nàìjíríà ti kọjá, ó ti bàjẹ́ ju gbogbo yẹn lọ. Wọ́n ti jẹ, like I said, credit ratings wọ́n ti down. I mean, as of yesterday, £1 to ₦1 is 1,560. Àti mú Christmas tó bá ti ń súnmọ́ December, á fẹ́ lè ó máa wọ, ó dẹ̀ kó máa wọ 2,000 before Christmas.
Jesus Christ.
Ẹ mọ̀ pé bó ṣe ń lọlẹ̀ ní value yẹn depreciate. So tẹ bá kó 200,000 dánú, ẹ máa fi, tó bá dé stage kan, 200,000 ẹ fi máa ra bread ẹyọ kan. So ẹ̀hún lẹ́sẹ̀ rí pé gbogbo nǹkan tí wọ́n gan nísìn. So anybody can have a plan. Everybody will always have a plan. Everybody wants something good. You know, there's no doubt about that. Mi ò doubt Tinubu.
I mean, don't get me wrong, because I support the right thing. Mi ò doubt in the sense that he might have a good intention, but ìgbà tó débẹ̀ lójú tòun náà ká tó rí pé this thing is beyond me, is beyond my control. Ó dẹ̀ ti gbé wrong step. Lédè tó kọ́kọ́ tiẹ̀ ṣe yẹn lọ, tó lọ ń fún àwọn senators lówó, tó ń fún wọn ní increase 114 instead kò sọ fún wọn kó yí gbogbo ẹ̀ kó drop. Nigerians, àwọn Nigerian senators ń make owó ju àwọn tó wà l'abroad lọ. Ẹ mọ̀ ni. Wọ́n make owó ju àwọn tó wà l'abroad. Wardrobe allowance ká kinní kan kinní kan kinní kan ní gbogbo ẹ̀ ni wọ́n.
Mọ́tò tó fẹ́ rà fún wọn recently is 160 million. According to Gonzola man, ro gbogbo ẹ̀ papọ̀ is getting to 200 million each of them.
Ẹ wá wo each ẹni tó wà ní lower house àtàwọn tó wà ní upper house.
Yes, in the lower house they have 360. In the lower house, in the upper chamber they have 109.
Ó ti tán.
That's about 469 of them.
Ó ti tán. Bọ́jẹ̀tì tẹ bá fi kó bọ́jẹ̀tì African countries 20, 25, 30, 40, bọ́jẹ̀tì wọn ò tí tó nǹkan tí Nàìjíríà ná lórí àwọn politicians wọ́n fi ń furnish ara wọn. So ẹ rò bí wá pé Tinubu made the right decision, he made the right step by doing that. Ẹni pé kọ́kọ́ purọ́ lọ́nà ó lóun òun increase salary wọn, but we all know he did, he increased their salary. So sufferness yẹn, ẹ máa múra o, ẹ ṣe bẹ̀rẹ̀ ni o. Sufferness yẹn tó máa ní àsun ẹkún yẹn kò tí ó sì ṣe mọ̀ pé pressure yẹn kò tí ṣe mọ̀, àwọn èèyàn ṣe ń fi ilẹ̀ ni. Tó bá ti wá débi bíbà, revolution is inevitable. Tinubu fúnra ẹ̀gbọ́n á sáré kàbàkàbà. Ṣé ní gbogbo àwọn játijàti tó kóra wọn sábùjá yìí, wọ́n á sáré kàbàkàbà, wọn ò ní dúró. Even gan eléyìí tó ń pè ní Boko Haram kò ní dúró wò tán. Nígbà téèyàn bá ya lù, gbogbo wọn ló máa sá lọ, gbogbo everybody ló máa sá lọ. So we just have to be honest. Ká sọ bá ṣe rí. Nigeria ò function mọ́, that is it. Nigerian is gone, is gone, that is it. Ẹ kàn pa, ẹ kàn patch, ẹ patch.
Nigeria is no longer functioning.
So ó dẹ̀ pé process ń pé Nàìjíríà máa disintegrate yẹn, process yẹn ti bẹ̀rẹ̀ gangan nísìn. Ìdá ẹ ṣe kankan sí o, àtẹ̀yìn tẹ̀ ń pariwo Biafra nation, àtẹ̀yìn tẹ̀ ń pariwo Ijaw nation, àtẹ̀yìn tẹ̀ ń pariwo Yorùbá nation.
Yorùbá nation, gbogbo wa.
Ẹ ṣe
àìdá àṣe àṣe.
Disintegration Nigeria is inevitable. Ó ti bẹ̀rẹ̀ sí ní dive. Ṣé mọ́ kẹ́ gbé ship, a huge ship, kẹ́ gbé sórí omi? Ṣé mọ̀ pé ship tó bá hit nǹkan kan, ṣé mọ̀ pé kò kí ń sink immediately? Wọ́n máa lọ díẹ̀ díẹ̀ ni, a máa dive wọnú díẹ̀ díẹ̀ díẹ̀. Nàìjíríà ti wà ní stage yẹn títí tó máa fi wọnú omi pátápátá tó kò ń ṣèpè. So a ti wà ní stage yẹn. That's all I'll say. Subsidy or no subsidy, wọn náà yọ subsidy. Ṣe rí ẹ rí any changes ni? Àbí anything now? Ta ló yọ subsidy? Ẹ̀yin tẹ́ yọ subsidy náà lẹ
Ó ní agbára o.
Ẹ̀yin náà lẹ ń jí owó kó, ẹ̀yin lẹ ń jí epo kó, ẹ̀yin lẹ ń ṣe gbogbo ẹ̀ náà, ẹ̀yin lẹ ń ṣe gbogbo ẹ̀ náà. Let's be honest. So ẹ máa múra o. Ọ̀rọ̀ tó tà ń sọ ó lè le, but ẹ máa múra. Tó bá dé, ó ti wà níbi bíbá yín, ibi ló wà sí, ó rà ń bọ̀, ó rìn bọ̀ tíntìntìn tó máa fi débi bíbá yìí, everybody máa tú síta. So as at last year, a mọ̀ pé gbogbo àwọn kidnapping tó ń lọ yẹn, killing yẹn, they are mostly from Fulani, but
26.
But nísìn, Yorùbá wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ta apá ní 20,000. Ẹ̀rí o, wọ́n ń ta apá, wọ́n ń ta ẹsẹ̀, wọ́n ń ta orí, wọ́n ń ta ọyàn ní 10,000, 5,000. Bàbá àti is even dangerous nísìn. Ẹ̀yin tẹ́jọ jẹ́ family, bàbá ọ̀tọ̀mọ, bàbá máa sùn, ọmọ á lọ á pa, á mú bàbá á pa, ó lọ ta part bàbá ẹ̀, á wà tà ní 5,000, 5,000 tó máa fi sílẹ̀ ọjọ́ 2 days. Ṣé kò ṣẹlẹ̀ ni? Ṣé bí gbogbo ẹ̀ là ń rí?
Á fi wọ sweet sensation, á fi jẹ rice. Owó tó ta odindi bàbá ẹ̀ tó fi ta pa bàbá ẹ̀.
wọn jẹjẹ mọ́ Pé kí wọ́n rówó tán máa ná mọ́, wọn rí nǹkan kan mọ́. So wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ta èèyàn lásán yẹn, wọ́n ti ń jẹ èèyàn. Nigeria is now dangerous. O lè bọ́ síta kó kọ̀ déédéé lọ ra oúnjẹ kó ló fẹ́ jẹ, because o mọ̀ bóyá ẹran èèyàn ló wà nú ọbẹ̀ tó fẹ́ jẹ. You see? So I am happy. Either you make effort or no effort, Biafra or no Biafra, Yorùbá nation or no Yorùbá nation, Nigeria ti wà ní ibi bẹ̀. Process yẹn ti bẹ̀rẹ̀, automatic ni. So Nigeria is already, the nose is going down gradually, little by little like that, tí tó máa fi sink wọlé pátápátá tán. Àwa ha àwọn politicians yẹn wà ní dúró wò tán, nítorí pé wọ́n sì ń rí èèyàn pa, wọ́n sì ń rí èèyàn kó body part ẹ̀, wọ́n ń tà lórí títì ni. Ó máa kan àwọn politicians very soon. Ṣé mọ̀ pé body politicians ló máa dùn tà jù? Nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Àti politicians o, àtàwọn ọba o, wọn ò ní dúró wò. So
Ẹ ṣé màmí, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wò wá nílé. Màmá wa Yẹtí Queen, àwọn ni wọ́n ti ń bá wa ń ṣe ẹ̀ wọ́n ti bá wa ń sọ̀rọ̀, wọ́n bá wa ń yànnàná bí nǹkan ṣe ń lọ láti ìgbà yìí wá. Wọ́n ṣàlejò lórí ètò wa. Ìgbà gbogbo náà máa ń darapọ̀ mọ́ wa lórí ètò. Wọ́n dẹ̀ jẹ́ ògbóǹtarìgì tó nígbàgbọ́ nínú òmìnira ọmọ Yorùbá. A tún lè pè wọ́n ní disciplinarian. Wọn ò kì í gba ìgbàkúgbà láàyè, àwọn máa ń dúró, àwọn gbàgbọ́ nínú sàn án láàárín àjẹmímú ní pẹkọrọ. Wọn sọ bó bá ṣe rí àti bó bá ṣe yẹ kó rí, báwọn ṣe máa ń gbé kalẹ̀ ní wọ́n ń ṣàlejò wa. Gbogbo ẹ̀yin tí a bá ní ìbéèrè láti bi wọ́n, ẹ lè pè sí nọ́mbà tí mo gbé sójú fọ́nrán, tàbí kẹ́ ẹ kọ nọ́mbà yín jáde nínú comment section. Àwọn fúnra wọn máa rí, so wọ́n máa rí comment yẹn. Èmi náà dẹ̀ máa kà á síta fún wọn. So ẹ̀yin tí a bá fẹ́ béèrè ìbéèrè, sáyidà kẹ́ pè tàbí kẹ́ kọ jáde, tó yá ní kankan tẹ́ fẹ́ bí, any question so far, ẹ béèrè, wọ́n ṣetán láti dá yín lóhùn gẹ́gẹ́ bí ó ṣe yẹ kó rí. Nígbà tá a bá ń retí question, ẹ jẹ́ kí sáré gbé eléyìí wá sí iwájú yín, màámi, kẹ́ bá wa gbé eléyìí yẹ̀ wò. Bó tẹ̀ jẹ́ pé kò sí nínú ohun tí a fẹ́ sọ lénìí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà a kàn máa mẹ́nu lọ́bẹ̀ díẹ̀ náà ni. Tí ẹ bá wo ohun tó ń ṣẹlẹ̀ ní àwọn agbègbè kan ní Òkè Ògùn ní Ọ̀yọ́ State, ẹ rí i pé lẹ́nu tí Tinubu wọlé, gbogbo tá à ń sọ yóò tí ì ju ọ̀sẹ̀ kan báyìí sí ọ̀sẹ̀ 2. Ẹ rí i pé àwọn darandaran darandaran wọ́n tún padà wọ ìlú yẹn lọ ní ìlú kan tán pè ní Ìwéré Ilé. Wọ́n pa àwọn ọmọ ìlú yẹn púpọ̀ púpọ̀, wọ́n fi ìyà jẹ wọ́n, kódà wọ́n bá àwọn ìyàwó wọn sùn lójú wọn níbi tí ìbọn wà. Ẹ á dẹ̀ rí i pé ìjọba ò ṣe anything lé lórí, wọn ò sọ̀rọ̀, wọn ò gbégbèsè, no speech láti ẹ̀ fi console àwọn tó wà nílùú yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ló dẹ̀ wà ní apá bọ́dà yẹn tó jẹ́ pé àwọn darandaran darandaran yìí, wọ́n ti lé wọn kúrò, wọ́n ti bọ́ sí Benin Republic, tó jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n sá lọ. Eléyìí wá ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mélòó kan, ìwọ̀n yẹn ti àwọn kan ti ṣẹlẹ̀ láyé Buhari, eléyìí ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ bíi mélòó kan, àgbọ̀n kankan. Bóyá ìjọba dẹ̀ sọ̀rọ̀ táwa tó já wa la àrí wò tàbí tá àrí gbọ́. Kí lẹ rí sílẹ̀, màmí? Ṣé bó ṣe máa máa lọ rèé? Ṣé bó ṣe máa lọ nìyí?
Màá kọ́kọ́ dáhùn last question yín yẹn. Ẹ béèrè pé ṣé bó ṣe máa máa lọ nìyẹn. Ah, wàláì, ó sweet, bó ṣe máa continue nìyẹn tí presidency Tinubu tó fi máa ṣe tán. Kò ń ṣe pé bóyá mò ń guess o, it is obvious. Ọjọ́ tí à ń sọ fún yín, tá à ń pariwo pé ẹ má lọ dìbò, ẹ lọ dìbò fún Tinubu. Ẹ má gbàgbé, èmi ló kàn ló sọ, kò sọ pé Yorùbá ló kàn, kò sọ pé ẹ̀yin ló kàn. Èmi ló kàn yàtọ̀ sí àwa ló kàn.
Àwa ló kàn.
So ambition titi ẹ̀ ló bá lọ. He doesn't care. Ibi tẹ́ máa ti kọ́kọ́ mọ̀ pé wàhálà wà nìyẹn. Wo ọ̀rọ̀ ta lọ lọ́hùn nígbà ta ní president lórí ilẹ̀ téèyàn kan lọ tó lọ kidnap, tí gbogbo everybody dẹ̀ dákẹ́, gbogbo politicians dákẹ́, inspector general of police nínú ẹ̀kọ́ kan dákẹ́, everybody ń wò, wọn sọ̀rọ̀.
Dákẹ́, wọn ò sọ anything.
Ibi tó yẹ kẹ́ ti kọ́kọ́ mọ̀ pé ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn, ẹ̀ tí ì rí kankan. Ẹ fẹ́ sọ pé wọn ò gbọ́ títa lọ lọ́hùn, wọ́n bí ẹ̀dá kó wá ṣerú nǹkan bẹ́ẹ̀, kó lọ kidnap èèyàn bí báyìí, wàá ní ìwọ ló fẹ́ prosecute ẹ̀, ìwọ ló fẹ́ ṣe nǹkan báyìí lórí nǹkan tó ṣe pé civil case ni, tí ò ń ṣe criminal case. Ó bú mi o.
Tí ò ṣe criminal case, wọ́n dẹ̀ kọ̀, wọn ò release yẹ.
Wọn ò dẹ̀ release ẹ̀ dè ní. Ibi tẹ́ máa ti mọ̀ nìyẹn. Ẹ ṣẹ̀ bẹ́ẹ̀ yín Yorùbá, you brought this on yourself, so live with it. Ẹ live pẹ̀lú ẹ̀. Wọ́n sọ fún yín gbà yẹn, ẹ̀ listen. 5,000 tó fún yín nígbà election, ẹ ti ná, ṣé ẹ ti ná tán? Live with it. So we move on. Ẹ ní nígbà tí ò sọ̀rọ̀ nígbà tó lọ́hùn, wọ́n wá bẹ̀ sí wọ́n terrorize yín Yorùbá. Mo gbá gbogbo ẹ̀.
Wọ́n bá bẹ̀rẹ̀ sí ń terrorize yín, ẹ wá ń pariwo, ẹ jọ̀ọ́, ẹ wá gbà wá o, ẹ wá ń pariwo sáwọn tó wà lókè òkun kó wá bá yín, kó wá gbà yín. Can't you people just see how stupid bó tẹ̀ ṣe sound nù? Wọ́n pa yín, ẹni tó wà lókè òkun kó máa sọ̀kalẹ̀ bọ̀ kó wá gbà yín. Ṣẹlẹ̀ lẹ́ni tó wà lókè òkun ló fẹ́ dá ogun lẹ̀ ni. Ó tún ti di ẹni tó wà lókè òkun náà ló lè gbà yín. You people, ẹ jẹ́ bẹ́ẹ̀ sí máa jà fún ara yín, because ìwò ẹ̀yin náà pa o. Ẹ má bínú pé mo sọ eléyìí o. Wo, èmi ni mo rẹ́rìn bí mo ti jẹun lẹ́nìí, mo ti jẹ mímì tí ẹ̀ ráyè jẹ tàárọ̀, at least mo ti jẹ tọ̀sán. No, it's up to me tí mo fẹ́ jẹ talẹ́ tí ò bá ti wà too late. Kò sẹ́ni tó wá sí inú ilé mi tó ń gbé màálù wá àbí tó fẹ́ wá ṣe anything. So tá a bá rí ẹni tí yà ń jẹ Nàìjíríà náà ló máa dúró sí. Mo hope pé mo make sense. So wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Of course.
À ń sọ fún yín pé Tinubu ti negotiate pẹ̀lú ọdẹ lẹ́pẹ́ ni àbí talent tó wà in charge of security. Etí yín di nígbà tí òpònú eléyìí tó ń pè rẹ̀ lọ́mọ Kanuri tó jẹ́ vice president tó ń sọ pé òun lòun wà in charge of security. Ṣé ẹ gbọ́ ni nígbà yẹn? Ẹni tó wà in charge of security nìyẹn, ó ti bẹ̀rẹ̀ sí ní secure yín. Ẹ mọ̀ pé wọ́n ti define olúkàkú, wọ́n ti define ní duties wọn kó tó di pé wọ́n ti ẹ̀ lọ fún election rárá. Ẹ rí i pé ó fún president, ó fún ní portfolio tiẹ̀ pé òun fúnra ẹ̀ jẹ́ pọ́sítà. He said it, he said, "I'm going to be responsible," pé Tinubu will be responsible for economics, the economy. I will be responsible for what? For what? Security. Ẹ wá ní kí Tinubu wá dá sí. Ẹ ṣe bẹ̀rẹ̀, ẹ ṣe bẹ̀rẹ̀, ẹ tí ì rí nǹkan kan. So tó bá wù yín kẹ́ máa sọ pé torí pé wọ́n rán ẹni náà síbẹ̀, wọ́n pa. Ṣé à sọ fún yín? Èmi wà lára àwọn tó ń pariwo nígbà yẹn, nígbà tẹ́ ẹ̀ ń ṣe Yorùbá Nation, tí mo sọ fún yín pé ẹ lè depend lórí ìṣẹ̀ṣe nìkan. Ṣé nǹkan ló ṣẹlẹ̀ ní Ìrẹ̀lẹ̀ àbí kí lẹ ṣe ń pè?
Ìwéré Ilé.
Ìwéré Ilé tán ní OPC lọ, eléyìí lọ, gbogbo yẹn lọ, ó ní ìbọn ọwọ́ wọn, ó díò pẹ̀lú wọn pẹ̀lú bó ṣe láyẹta tó lára. Mo wà lára àwọn tó ń sọ̀rọ̀ ńgbà yẹn. In this modern times, let's be honest with ourselves, in this modern times tó ṣe pé ẹ ṣì ń dúró dé ìṣẹ̀ṣe nìkan lẹ́fẹ̀ẹ́ fi jagun, is it not crazy? Níbi tí ẹ pè ní
Àwọn bájínẹ́tù, àwọn irin tútù.
Oh.
Àgbárí.
Nígbà tí kí lẹ tẹ̀ ṣe 47 yẹn ò tiẹ̀ ṣiṣẹ́ mọ́.
Kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀.
Ṣé 47 yẹn ni kí ni máa ràn? Eléyìí 49 tó ń lò nísìnyí tó ṣe pé gbùgbùgbùgbù méjì báyìí ni automatic ní báyìí. Ẹ mọ̀ pé gbogbo yẹn kò rán. Mo ti jẹ àjẹsára ayẹta, kò rán 49 o, kò rán 49 o.
Wá jàjẹsára tó dúró níwájú AK-49 wá
49 lọ gbé lọ sílé olóyè o, kò rán 49. Sẹ́yìn náà jẹ́ ti rí báyìí. Ẹ̀rí bí ìṣẹ̀ṣe yín ṣe disappoint yín wà náà. Ẹ ṣe bẹ̀rẹ̀.
Ó mà lágbára o.
Don't get me wrong, mi ní kò sí tí ẹ ṣe o, but in this modern times, ẹ rí nǹkan táwọn Yíbò ń ṣe ni. Ẹ bá àwọn Yíbò nídìí kìíní ni, why not learn from them? Àwọn Yíbò ń ṣe ìṣẹ̀ṣe, ṣùgbọ́n àwọn tó ń ṣe kíni, wọ́n ń gbé kíní yìí, technology àwọn náà ń gbé dánú. Méjèèjì ló ń lò pọ̀. Ṣùgbọ́n ẹ̀yin Yorùbá, so I'm very sorry for using this word, stupid. I'm sorry. Tẹ́kọ̀ rely lórí ìṣẹ̀ṣe lásán. Ìṣẹ̀ṣe yìí náà wá bá yín crush ní, wọ́n bá yín crush ẹ̀ ní ibo lẹ ṣe ń pè bẹ́ẹ̀. Wọ́n bá yín crush ẹ̀. Olórí OPC wá di chicken tọkọ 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 ju bullet díẹ̀ kan sí lára tó jẹ́ ṣe wulẹ̀. Àwọn olótú lọ, àwọn Àmọ̀tẹ́kùn náà tún lọ pẹ̀lú àjẹsára tó wà lára wọn. Technology tó wà lára wọn, wọ́n gbé dánú.
Ìṣẹ̀ṣe
Technology tó wà lọ́wọ́.
Lójú màmí Ajífọwọ́bajé, ó ní ìṣẹ̀ṣe lójú bọ́ǹbù, níwájú bọ́ǹbù.
Bẹ́ẹ̀ ni, ibi tí wọ́n ti mọ̀ pé ìṣẹ̀ṣe, ibi tí ayé yìí ti ṣe pàù sí tẹ́ẹ̀lẹ̀ rescue Ọlọ́run, wọ́n ti rò bẹ́ẹ̀ pé ṣe lè máa rán àrá.
Iye mo rò bẹ́ẹ̀ pé máa rán thunder lọ sọ́dọ̀ ọ̀dọ̀ eléyìí tó ń pè rẹ̀ lẹ́míà Ìlọrin yẹn. Mo ti rò bẹ́ẹ̀ pé máa ti fi thunder fáyà ẹ̀ ni.
Wọ́n ti fi thunder kan ti fi fáyẹ kò sí ìṣẹ̀ṣe kan bì kan jàre. Ẹnikẹ́ni má tán anybody jẹ mọ́, ẹyẹ tán anybody jẹ ìṣẹ̀ṣe wo.
Ṣùgbọ́n ó yà mí lẹ́nu pé wọ́n ṣe
Kẹ́ ẹ gbé thunder kó wọnú palace lọ, kó ba gbogbo bẹ̀ jẹ́, kó wọlé òkúta gidi, kó ba gbogbo bẹ̀, kó dàrú, kó wọlé Emir Abagrutu àbí kílẹ̀ ló ń jẹ́, kó wọ bẹ̀, kí gbogbo ọbẹ̀ tán sè sínú ilé ẹ̀, gbogbo omi ẹ̀ kó di ẹ̀jẹ̀, kí gbogbo ẹ̀ bàjẹ́, kó máa jẹ, kó máa rùn lójú ẹ̀, kó nǹkan mọ̀ pé yes, agbára ju agbára lọ. Ẹ gbàgbé ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe kan ò ṣe kíní kankan.
Ìṣẹ̀ṣe
Ẹ lọ, ẹ fi ìṣẹ̀ṣe lẹ̀jọ́. Ẹ jọ màmá mi.
Ẹ fẹ́ fi jagun Yorùbá
Ìṣẹ̀ṣe. Anyway, that will be all for today. We thank you so much, all our listeners at home. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
Ṣé kò sẹ́ni tó fẹ́ béèrè question?
Ẹ ó dà pé kò sí because of our time. Ẹ bá wa fún everybody ní àmọ̀ràn kó tó di pé a máa lọ. Màmí. Na beg ìṣẹ̀ṣe dey beg. Ẹ jọ̀ọ́, ẹ má bà wá oníṣẹ́, ẹ má bọ oníṣẹ̀ṣe ṣeré. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ̀rí pé àwọn pípọ̀ yẹn gan-an fúnra wọn, wọ́n rí gbogbo nǹkan tó ń lọ náà. Òun náà lọ ṣe wáyẹn pé ah, gbogbo ìṣẹ̀ṣe tẹ̀ ń pariwo, àṣẹ gbogbo ẹ̀ náà rè báwọn ṣe lọ gbé eléyìí tó tún lè
Ìṣẹ̀ṣe ò ṣe, kò ṣe kinní kankan lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí.
Kò ṣe, kò
Ìṣẹ̀ṣe tó lọ sẹ́ńpẹ́, kò sí ìṣẹ̀ṣe kan bì kan. Àìmọye nǹkan tó ti event tó ti occur tí mo ti expect pé kán prove ìṣẹ̀ṣe tí ìṣẹ̀ṣe ò lè prove.
Bẹ́ẹ̀ ni, kò sí, kò ṣe ẹnu lásán, ẹnu lásán.
Tó ìṣẹ̀ṣe fi ìṣẹ̀ṣe lẹ̀. Ẹni tí Ọlọ́run bá kó yọ ló bọ́ nínú ewu. Màámi, ẹ dágbére fún gbogbo àwọn aráalé, kẹ́ bá wa kí wọn, kẹ́dẹ̀ gbà wọ́n lámọ̀ràn ká máa let's call it a day.
Yeah, Advice tèmi fẹ́ fún everybody ni pé, ṣé ẹ rí, mo mọ̀ pé tó bá dé stage kan, everybody will go out. Mo mọ̀ pé ó ṣì ó ń cumulate ni. Tó bá ti cumulate débi wípé cover yẹn, cooler yẹn wá ṣí, kò sí àyè tó gbà mọ́, everybody will go out. But I just want you to know this, that your destiny is in your hands. Kò sẹ́ni tó máa ṣe fún ẹ. Ṣẹ́yìn náà ti wá rí báyìí. Ẹ kọ́kọ́ ń bú àwọn tó wà ní ìlú òyìnbó pé àwọn ló fẹ́ wá dógun sílẹ̀. Ogun yẹn wá wá, ọ̀n wá dógun sílẹ̀ mọ́, ti wá yọwọ́ kúrò lọ́rọ̀ yín. Ogun yẹn wá dé bá yín, ẹ tún wá ń bẹ àwọn tó wà nílùú òyìnbó. It's just silly, just Wọ́n wá gbà yín, wọ́n wá gbà yín.
Ní ká wá gbà wọ́n.
Ṣé mi mo fẹ́ wá gbà yín àbí ta ló fẹ́ wá gbà yín? Ẹni tó wà ń bí ọkàn ẹ̀ balẹ̀ tí kò sí ogun tó ń le, ṣé òun ló máa sọ̀kalẹ̀ tó máa pa yín jí ogun yín? Olúkàkú ṣàmọ̀ pé àgbélébùú olúkàkú nìyẹn. Àti sọ pé tí kinní bá bẹ̀rẹ̀, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà ló máa affect jù, kò ń ṣe àwọn tó wà nílùú òyìnbó. And it is time you people get up and defend yourself. Your destiny is in your hands. Kò sẹ́ni tó máa ṣe fún yín, you have to do it yourself. So ikú tó ń sá fún, tó rò bẹ́ẹ̀ pé nítorí ò fẹ́ kú ló ò ṣe fẹ́ ṣe, tí kú yẹn bá wá bá ẹnu ilé ńkọ́? Ẹ̀rí pé ó ti bẹ̀rẹ̀ sí, ẹ̀rí pé ó ti ń wọnú ilé. Ẹ̀ ń pariwo tó pé Haúsá àbí Fúlàní wà ń bíbẹ̀ lọ́ ṣe ń pa Yorùbá. Ẹ ṣe bí Yorùbá ló wà ń bẹ̀ ń sìn. Ẹ̀rí bí Yorùbá yẹn ṣe bẹ́ẹ̀ pé òun ti ẹ̀rí yín rárá. Ẹrù bí Yorùbá yẹn máa gbà yín lẹ̀. Inspector General of Police tó ṣe pé òun Yorùbá ni, ṣó gbà yín lẹ̀? Lára àwọn army àní Yorùbá ń bẹ̀ tó ń head bíbẹ̀, ẹni tó tún wá lọ jẹ́ chief of army staff, kò ń ṣe Yorùbá, but ó align pẹ̀lú Yorùbá in the sense that
Ọmọ Yorùbá ni. Chief of Army Staff is from Yorùbá land.
No, ẹni eléyìí, chief of army staff, the overall chief of army staff is from Kaduna State. He is a Christian. Ó wá láti South Kaduna.
So no, chief of army staff is from Ìlọrin. Ọmọ Ìlọrin ni.
Ṣọmọ Ìlọrin àbí Kaduna? Kaduna lèmi gbọ́ o.
Ọmọ Ìlọrin ni, is from Ìlọrin. Ọmọ Yorùbá ní, orúkọ Yorùbá ló jẹ́.
No, ṣé mo pé bóyá chief of army staff lẹ́yìn sọ yẹn o, army wà o.
Ẹ army náà mò ń sọ.
Ẹ̀hẹ́, army yẹn is from Osun State, is not from Ìlọrin. Ṣé mo pé nínú military, ẹni army, ẹni àwọn air force, ṣé yẹ yín sìn, ẹ jẹ́ ní àwọn navy. So each wọ́n ní leader wọn, ṣé yẹ yín sìn. Èmi wá sọ chief of staff fún military in general, he is from Kaduna State. He is a Christian from South.
Ṣé ẹni tó jẹ́ chief of defence wọn?
Yeah, chief of defence wọn gan, yes.
Chief of defence staff, I think, is from Kaduna State.
Yes.
Chief of army staff is Lágbájá, Taoreed Lágbájá.
So gbogbo àwọn yẹn, chief of the army staff, chief of kini kan, àwọn yẹn sì wà under chief of defence. Ṣó yé yín sìn? So chief of defence ní ṣe lọ̀gá gbogbo wọn. So ìyẹn He's not a Yoruba man, but ó ṣì align pẹ̀lú àwọn Yorùbá because he's a Christian and he's from the south, South Kaduna. Ṣe mọ̀ pé South Kaduna, ibi tí àwọn terrorists
They are Christian. Christian ni wọ́n bẹ̀. Christian ni wọ́n.
So Tinubu tó mú, ó ní reason tó ṣe mú síbi bẹ̀. Ó ní nǹkan tó ń ṣe tó fi fi síbi bẹ̀, because àwọn náà wọ́n ti wà nù, àwọn náà feel kíní yẹn ní South Kaduna pẹ̀lú gbogbo nǹkan tí Shortman Devil yẹn ṣe fún wọn níbẹ̀. Yeah. So, but then, notwithstanding, ṣé ó yẹ yín báyìí nísìn, your destiny is in your hands. Nigeria ti wà in a deep serious problem tó ṣe pé little làwọn náà gan lè ṣe. Ẹ máa rí machinery tí terrorist ń gbé dání, army gan kò match, machinery army kò match nǹkan tí terrorist gbé dání. Nǹkan tó ṣẹlẹ̀ ní Ìwéré Ilé ní àbí kí lẹ ṣe wí nígbà tẹ̀yìn gbé, kí ló ṣe ń pè kíní tẹ́ fi ń pa àwọn kíní ní oko, wọ́n kà sí ń lò lóko, tẹ́ ẹ gbé lọ́tẹ́ lọ́ fi pàdé ẹni tó gbé AK-49 àbí 49.
Ẹgbẹ́ sakabula, ẹgbẹ́ sakabula dání, ẹ fẹ́ fi pàdé K49. Ẹgbẹ́ cartridge dání tẹ́ fi pa òkúrù lóko. Ìgbà tó bá ti nìkan pa tó ti iṣẹ́, tó tún fẹ́ fìmí sí, tó tún pàdé, tó tún fẹ́ kọ́ọ̀kì, 10 ti jáde sí ẹ lára.
Bẹ́ẹ̀ni, so ìyẹn ni mo hope pé nǹkan tó ṣẹlẹ̀ ní Ìwéré Ilé yẹn á kọ́ ẹ̀yin Yorùbá ní lesson pé ẹ lè rí láì lórí ìṣẹ̀ṣe nìkan kẹlẹ́ nínú modern day tá wà yìí tí technology ti sophisticated, kẹ́ni pé nǹkan tẹ́ fẹ́ fi gba Yorùbá nation lẹ́nu yẹn, gbogbo yín ló máa pa sọnù. Gbogbo ẹ bá lọ sójú ogun yẹn, kò sẹ́ni kankan tó kò ń ṣe pé kò sí nǹkan tó máa padà wálé. So mo hope pé this is a lesson for everyone to learn from. So ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí lọ́ máa prepare technology tẹ̀ ń sá fún, tẹ̀ fẹ́ náwó yẹn, you better do it. And technology yẹn ó wà lọ́wọ́ àwọn ọmọ Igbo. Mo ti ń tẹnu mọ́ kínní, tẹ́ bá tiẹ̀ dẹ̀ hate Igbo, ṣe rí my enemies, my enemy, àbáwọn náà ṣe máa ń sọ kínní yẹn, my enemy's enemy is my friend. Ṣé yín sì ẹ jọ ń fight cause kan náà? Right now you are fighting the same cause. Ẹ rí pé àwọn ti make progress gan nítorí pé ń fight same cause yẹn, you can actually partner together. Tẹ́ bá partner together, kò mí pé ń trade ilẹ̀ o, ẹ̀ ń partner, technology, ẹ máa rí àwọn fúnra wọn tó máa wà lórí ilẹ̀ yín, ẹ̀yin náà máa lọ sórí ilẹ̀ wọn. Gbà tó bá bẹ̀rẹ̀, tẹ́ máa ṣe mọ̀, tẹ́ máa fi pín gbogbo ara yín sí gbogbo south, tó ṣe pé tẹ́ máa fi fight àwọn enemy, you fight them off. Tá bá dẹ̀ ti ṣe gbogbo yẹn, kórúkakú máa ṣe kí ni, kórúkakú máa lọ lọ. Ṣùgbọ́n but Yorùbás are so dumbstruck and they are so blindsided nítorí hatred. They are not ready or willing to do that. Ẹ rí i pé wọ́n ti make progress, wọ́n ti fi yín sílẹ̀. So my advice is, ẹ gbọ́dọ̀ play catch up. You better forget about Nnamdi Azikiwe ṣe léyìí, ẹ Awólọ́wọ̀ ṣe báyìí, ẹ kíní kan kíní kan, Odùmẹ́gùn ṣe báyìí. You better forget it. Àwọn èèyàn mà ti kú, ẹ̀yin mà ní. If you don't fight for yourself, if you don't fight for your right, nǹkan tẹ̀yìn sá fún, tẹ̀ ṣe ń sọ pé mi ìfẹ́ jẹ́ kó pa mí yẹn, ogun yẹn tí ó máa wá bá yín, ó bá tiẹ̀ kọlẹ̀kùn wájú ilé yín ni, ẹ̀ wá nílé sá fún wọn, kúkú ṣe wọn á ṣe ọṣẹ yẹn, á ṣe tán mọ́ yín lára nínú ilé yín ni. So there is that possibility pé tó bá dìde to face wọn squarely, you will survive it ju kó wá pa ẹ́ mọ́nú ilé lọ, because ó máa dá wà nínú ilé ni, kò sẹ́ni tó máa wá gbà ẹ́ lẹ̀. So you better, advice tèmi òun nìyẹn fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbé ọ̀rọ̀ hatred lẹ̀. Don't be too passionate kó ṣe pé emotion náà fi ń ṣe gbogbo nǹkan. Emotion ló pa yín, emotion náà lẹ ṣe. Ẹ jẹ́ kí Yorùbá wọbẹ̀, Yorùbá wọbẹ̀. Ẹ gbọ́, à ń sọ fún yín pé ẹ tí ní kankan. Tinubu ti sign, ẹ ti gbọ́ iye acres tó fẹ́ kọ́, tó fẹ́ fún àwọn Fúlàní ní south, gbogbo ibi tómi bá wà. Ẹ gbọ́, ṣèbó ti pọ́ síta, ó ní implementation nìkan ló kù, wọ́n ṣe máa implement ẹ̀, but wọ́n ti apportion iye acres. I'm not talking about wọ́n dẹ̀ gbé 500 acres or something like that ní south. Ìyẹn kọ́, ṣé kò ń ṣe Yorùbá náà ni? Ṣèbẹ́ ilẹ̀ ní Yorùbá lẹ́fẹ́, ẹ jẹ́ kí Yorùbá débẹ̀. Wọ́n gba lẹ́yìn mọ́ yín lọ́wọ́. Ẹ tí rí nǹkan kan, ẹ tí rí nǹkan kan.
Ẹ ṣé màmí. Ẹ bá ní ká máa fà á lọ lónìí.
Ó kù sí ẹ̀yin tẹ́ wà Nàìjíríà lọ́wọ́. Do it. So you just have to do it.
Àdúpẹ́, ẹ ṣé gan mọ́mì wa, ẹ ṣeun.
A kí yín o, gbogbo ọmọ Yorùbá, dúpẹ́ lọ́wọ́ yín pé a pè yín, ẹ dẹ̀ jẹ́ wa ní gbogbo ìgbà. Ẹ ṣeun ṣeun. Lágbára Ọlọ́run, á tún pè yín láìpẹ́ láì jìnnà láti tún fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ ní orí ìkànnì Ọmọlúkà Great TV. Lẹ́ẹ̀kan sí, a kí yín pé ẹ ṣeun ṣeun, a dúpẹ́ o.
Thank you. Thank you. Take care.
Yá, kò ní ju báyìí lọ. Gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá, ó yá, bẹ̀rẹ̀ sí ní kọ́ tiẹ̀ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Kọ́ tiẹ̀, kọ́ tiẹ̀, kọ́ tiẹ̀, kọ́ jáde ní kánmọ́nkébé.